Yeah, mo kí gbogbo ojú tó ń wò mí àti tó ń gbọ́ mi o. Àdúrà mi ni pé ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́ àti etí tẹ́ fi ń gbọ́ mi ò ní di. Ẹnu tá a fi ń sọ̀rọ̀ náà kò ní kan pẹ̀lú àṣẹ Èdùmàrè. Gbogbo àdáwọ́lé wa yóò mọ yọrí sí rere o. Àgbàrá ìfòkòtò, àgbàrá ìfòkòtò, àgbàrá ìfòkòtò, ire ò ní fò wá o pẹ̀lú àṣẹ Èdùmàrè. Mo tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba mímọ́, ọba tó dá a sí, ọba tí ò ní bẹ̀rẹ̀ tí ò lópin, a lè ṣe lè wí, a lè wí lè ṣe, ọba tí ò ní bẹ̀rẹ̀ tí ò lópin, ọ̀kan lánàá, ọ̀kan lónìí, ọ̀kan títí ayérayé. Ọba tí gbogbo alágbára ayé ń bá jórúkọ. Ọba tó mọ wá tó mọ̀ wá, ọba tó mọ òpin gbogbo láti bẹ̀rẹ̀, tó ń gan fúnra ẹ̀ tí ò sì ní òpin. Ìbà rẹ o kábíyèsí. Mo rí fídíò kan ni mo wá fẹ́ sọ̀rọ̀ lé lórí, fídíò tí Malam Yusuf Adépọ̀jù tó ṣe, tó ti ń pe Bíbélì ní ìwé àwọn terrorist, tó ní Bíbélì ló dá terrorism sílẹ̀, tó ń ka bóyá First Samuel àbí nǹkan, ibi tọ́lọ́run ti ní kí àwọn ọmọ Jews kan kọjú ìjà sí àwọn Amalekite. Ibẹ̀ yẹn nìkan kan tó yẹ pé Malam Yusuf Adépọ̀jù tó yẹ pé wọ́n ṣe ìwádìí wọn dáadáa ni, wọ́n bá tẹ̀ tó ka Deuteronomy 25 chapter 17, níbi tọ́lọ́run ti sọ fún àwọn ọmọ Israẹli pé kán má gbàgbé o gbogbo ìpọ́njú àti ìdààmú táwọn Amalekite tán fojú wọn rí ńgbà tán wà lóko ẹrú àti ìgbà tán kúrò ní oko ẹrú, tán kúrò nílẹ̀ Egypt. Mo rò pé Malam Yusuf wọn ṣe ìwádìí wọn débẹ̀, torí Malam Yusuf ò kì í sọ nípa, kì í fi lọ Bible commentary láti fi enlighten àwọn ọ̀rọ̀ tó ń sọ, torí irọ́ náà fẹ́ pa àwọn àti Jamiu Adégúnwà, gbogbo wọn pọ̀ bẹ́ẹ̀. Malam Yusuf Adépọ̀jù, Ustaz Jamiu Adégúnwà, Mufti Ìwó, Olúwo, gbogbo wọn pọ̀ bẹ́ẹ̀ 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 lọ. Bẹ́ẹ̀ tí Malam Yusuf Adépọ̀jù la fẹ́ sọ, àti ti Ustaz Jamiu Adégúnwà, àti ti bàbá kan náà, mi ti rántí àáfà yẹn tó ń sọ̀rọ̀ sí àwọn tó ń fi àwọn tó ń pa nílé olóyè Sunday Igboho, tó ń fi wọ́n ṣe àwàdà, ah, tó ń sọ pé wọ́n yìnbọn sí Àdògán, wọ́n ní ìbọn yẹn ò rán, wọ́n bá fọ́ orógùn mọ́ lórí, wọ́n yìnbọn 42 bullets sí, kò rán, wọ́n á fọ́ orógùn mọ́ lórí, Àdògán bá kú, orógùn kan, ìkòkò àmàlà sá lọ, àbí ó ṣàṣọ̀rọ̀ dáradára. Àwọn people wọn ní ẹ̀mí Ọlọ́run. Ọlọ́run bá ń gbọ́ ṣe rí ẹ̀sìn Islam, tó bá ti ń ṣe ẹ̀sìn Islam, ò lè dánú rò. If you are a Muslim, you can't think, you find it difficult to think outside the box. Àwọn tó máa ń dánú rò yẹn ni àwọn tó yẹ pé wọ́n fi ìjọmọ ènìyàn, ọmọlúwàbí ilẹ̀ Yorùbá tàbí ìwà ọmọlúwàbí tó ń fi ṣe. Ọ̀rọ̀ tó gbomijé lójú ẹlòmíì, lójú àwọn èèyàn, ọ̀rọ̀ tí olóko fi ń ṣẹkún sun ní àparò àáfàá yìí ló fi ń ṣe ẹ̀rìnrìn, ló wá bẹ̀ sí yẹ̀yẹ́ àwọn tán pa nílé olóyè Sunday Igboho. Ah, ọmọ àlè ti pọ̀ ńlẹ̀ Yorùbá. Well, kí n tiẹ̀ tó lọ sí orí ọ̀rọ̀ yẹn náà, tó mi fẹ́ kí fídíò yìí pẹ́, torí èmi ò tiẹ̀ believe nínú pé ká máa ṣe fídíò kó máa lọ rẹpẹtẹ, kó máa lọ rẹpẹtẹ, kó máa gùn rẹpẹtẹ. Ká kọ́ fẹ́ sọ̀rọ̀ náà, kó adipa tí wọ́n kọ́ máa play music àbá tí máa waste kínní. Mi ò ráyè gbogbo ẹ̀. Fídíò tí mo fẹ́ ṣe yìí, mi ní jẹ́ kó ju 30 minutes lọ, 30 to 35 minutes. I promise, tó bá ti ń lọ bí 35 minutes, màá cut ẹ̀, màá end ẹ̀, torí à ń sọ̀rọ̀ kù ní àìsọ̀rọ̀ tán. Ọ̀pọ̀ ọ̀rọ̀ ò sì kún àgbọ̀n. Mo dẹ̀ gbàgbọ́ pé àwọn tí mò ń bá sọ̀rọ̀, àwọn onílàákàyè ni. Bí n bá tiẹ̀ mọ̀ ọ́ wí, wọ́n máa fi ọgbọ́n orí wọ́n á fi gbọ́, torí ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló jẹ́ pé àìmọ̀ wí wa kì í jẹ́ kán mọ̀ wá gbọ́. Ṣùgbọ́n pẹ̀lú làákàyè àti òye àwọn èèyàn wa, wọ́n á mọ̀ ọ́ gbọ́, wọ́n á dẹ̀ mọ̀ ọ́ tú. Inú mi tiẹ̀ dùn, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin olólùfẹ́ mi, ẹ̀yin olólùfẹ́ wa gbogbo, a dúpẹ́ lọ́wọ́ yín o. Mo rí pé àwọn tó ń fẹ́ wa wọ́n pọ̀ ju àwọn tí wọn ò fẹ́ wa lọ, kò lè ṣe kó má rí bẹ́ẹ̀ bí ilé ayé ṣe wà nìyẹn. Mo dúpẹ́ lọ́wọ́ yín gbogbo ẹ̀yin olólùfẹ́ mi. Ọwọ́ tẹ fi ń tẹ like, tẹ fi ń share, tẹ fi ń subscribe, ọwọ́ yẹn ẹ̀ ní fi gbọ́mọ sin, ọwọ́ yẹn ẹ̀ ní fi gba lẹ́tà ìbànújẹ́. Bógo tí ń jẹ́ tolúwa Ọlọ́run Elédùmarè. Kí n tiẹ̀ tó sọ nípa ti ọ̀rọ̀ Malam Yusuf Adépọ̀jù yẹn tó ń sọ wípé Bíbélì ni ó dá Boko Haram sílẹ̀, tó ń ka ibi tí bóyá First Samuel àbí Second Samuel, ibo ló tiẹ̀ ń kà yẹn náà, ibi tí bíbí Ọlọ́run ti ní kí àwọn ọmọ Ísírẹ́lì kan máa kan.
Tó ti ń fún ọ láṣẹ lágbára láti kọjú ìjà sáwọn ọmọ Amalekite. Malam Yusuf ò mọ nǹkan tó ṣẹlẹ̀ sáwọn táwọn Amalekite ṣe fún àwọn ọmọ Israẹli ni, kò mọ̀. Báwọn Fúlàní ṣe ń pa wá nísìnyí, bẹ́ẹ̀ náà làwọn ọmọ Amalekite náà ṣe ṣe fún àwọn ọmọ Israel nígbà tán wà ní túbú. Àwọn Amalekite, wọ́n fòrò ẹ̀mí àwọn ọmọ Israel gan láti ìgbà tán ti wà nínú ìgbèkùn àwọn Egypt wọ́n ti ń fòrò ẹ̀mí wọn. Yàtọ̀ síbẹ̀, nígbà tán tún kúrò nílẹ̀ Egypt, àwọn ọmọ Amalekite yìí, àwọn Amalekite tọ́lọ́run ní kí àwọn ọmọ Israel kan gbẹ̀san lára wọn, kan dojú ìjà kọ wọ́n yẹn, tó fún wọn láyè kan dojú ìjà kọ wọ́n. Àwọn Amalekite yẹn, tápẹ́ Malam Yusuf Adépọ̀jù tó wáyé pò ka Deuteronomy 25 verse 17, òye ọ̀rọ̀ yẹn á yé. Àwọn Amalekite yìí, àwọn ló dènà de àwọn ọmọ Israẹli nígbà tó ń bọ̀, tó ń rìn nínú àjò. Àwọn tó rẹ̀ tó wà lẹ́yìn àwọn Amalekite, wọ́n pa wọ́n dànù ni, wọ́n pa àwọn ọmọ Israẹli yẹn dànù ni o, láì ṣe kankan fún wọn. Bàbá dáadáa ni bàbá tá à ń sìn, bàbá dáadáa lọ́lọ́run. Èmi gan-an, kéèyàn ṣọmọ mi níjàmbá, ẹni tí ò rà á san bẹ́ẹ̀ o. So bàbá dáadáa lọ́lọ́run tó gbèjà àwọn ọmọ ẹ̀. Ṣùgbọ́n àwọn ọmọ ẹ̀ náà ló ń sọ wípé ló ké pé nígbà tán àtìgbà wọn ti wà nínú ọgbà, nínú oko ẹrú ni wọ́n ti ké pe Ọlọ́run bàbá wọn. Ọlọ́run sì gbọ́, Ọlọ́run sì wà pẹ̀lú wọn, ó sì fún wọn lágbára lórí ọ̀tá wọn. Kí ló lẹ́bi ń bẹ̀? Gbogbo ogun tí ànábì Muhammed jà, ṣé wọ́n kọjú ìjà sànàbì ní? Ṣe bá ànábì Muhammed ó lọ́ ni lọ́wọ́ gbà ni ẹ tó ṣe yamayama bẹ́ẹ̀ yẹn kàn mò ń lọ ẹ jẹ́ n kọ́kọ́, ẹ má jẹ́ ká gbé kẹ̀kẹ́ ṣáájú ẹṣin, ẹ jẹ́ ká gbé ẹṣin ṣíwájú kẹ̀kẹ́. Kí n tó continue, torí mi fẹ́ kí fídíò yìí kó ju bí 30 to 35 minutes lọ, torí àmọ́ bí Nàìjíríà ṣe rí nísìnyí, ebi ń pa àwọn èèyàn, ebi ń pa àwọn èèyàn, ìyà ń jẹ àwọn èèyàn, ọ̀pọ̀lọpọ̀ rówó oúnjẹ kábọ̀sibọ̀ ká máa ṣe àmà sọ pé owó data. So I am trying to be considerate pé tí wọ́n bá máa ṣe fídíò, ẹ̀yin tẹ̀ ń ṣe fídíò, ẹ jẹ́ ká ṣe pápápá pápápá, ká sọ níwọ̀nba fáwọn èèyàn, ká tún sọ èyí tó bá tún kù next video. So ìyẹn lèmi think pé I need lọ́wọ́ ta wà yìí, torí ebi ń pa àwọn èèyàn o, ebi ń pa àwọn èèyàn nílùú Nàìjíríà o. Ọ̀pọ̀lọpọ̀ ní olówó owó oúnjẹ o, ká má tí ì sọ̀rọ̀ data. Mo dẹ̀ tún fàsìkò yìí kí ẹ̀yin Nàìjíríà, ẹ kú rọ́jú o, ẹ kú rọ́jú o, ẹ kú rọ́jú o. Muslim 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 ticket ní o. Ayé Muslim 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 ticket láyé worse jù níjọba tá à ń ṣe ní Nàìjíríà. Èyí tó lọ náà, Buhari, Muslim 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 lòun náà. Àtẹ̀sígbọ́ pé Ọ̀ṣínbàjò, Christian wà lẹ́yìn ẹ̀, but kò sí ní kí Muslim champion kankan, wọ́n máa dojú ẹ̀ kolẹ̀ ni. Súra àwọn nìyẹn kan bà nǹkan jẹ́. I'm sorry to say that. Ẹ̀yin Muslim ọ̀rẹ́ mi tẹ̀ ń gbọ́, ẹ foríjì mi. Ọmọ ọ̀sán ló ń kó pópó báyà ẹ̀, ọmọ ọ̀sán ló ń kó pópó báyà ẹ̀, ọmọ ọ̀sán ló ń kó pópó báyà ẹ̀. Ẹbí àwọn Ustaz Jamiu Adégúnwà, Malam Yusuf Adépọ̀jù, Mufti Ìwò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àwọn ló ń ṣe rádaràda. Ṣèbó wà nú ẹ̀sìn yín náà pé kẹ́ kò sí ìjẹni nípa nú ẹ̀sìn? Irọ́ dẹ̀ ni, torí Quran corrupt. Quran tó ní kò sí ìjẹni nípa nínú ẹ̀sìn, òun náà ló tún sọ nínú Sura 9:29 tó ní ẹ gbógun tì wọ́n, ẹ kọlù wọn, àwọn tá a fún ní ìwé, àwọn tí ò ṣẹ̀sìn oríṣiríṣi. Òun náà ló tún ní kán máa nà ìyàwó wọn. So ẹ jẹ́ á gbàgbé Islam. Ìgbẹ́ pọ̀ nù Islam, ìgbẹ́ pọ̀ nínú Quran gan, seriously, ọ̀nà ó pọ̀ ju anything lọ. So mo tiẹ̀ ń bọ̀ náà. Ẹ jẹ́ ń kọ́ fi àsìkò yìí ká fi kí ara wa pé a kú ara fẹ́ra kù, ká sì rántí bàbá wa Olúbàdàn, ọba tó wàjà, bàbá wa Owólabí Ọlámi Ọlákúnlé, Ọlákúnlẹ́yìn, sorry, bàbá wa Owólabí Ọlákúnlẹ́yìn. Bàbá ilẹ̀ rí o, ẹ má jọ̀kún, ẹ má jẹ kòló. Ohun tó ń jẹ lábùlé ọ̀run ni ẹ máa bá wọn jẹ. Bẹ́ẹ̀ bá délé kẹ kílé, bẹ́ẹ̀ bá dọ́nà kẹ bèrè ọ̀nà. Ẹ bá kí àwọn bàbá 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 wa, bàbá yín tó ti lọ. Kọ́lọ́n foríjì yín o. Ojú tẹ dojú, iwájú tẹ dojú kọ kò ní bàjẹ́, ẹ̀yìn tẹ fílẹ̀ náà kò ní bàjẹ́ o. Ayé tẹ́ṣin ò jẹ́ ìrùdí àjẹ́. Iye ọdún tẹ̀yin ò lè rí lò lórí àpèrè, àwọn tó ń bọ̀ lẹ́yìn yín, àwọn ọmọ yín, wọ́n á lò jù bẹ́ẹ̀ lọ. Ẹ ṣé o. Bóyá oyè ọba Olúbàdàn, oyè ọba Ìbàdàn, bó ṣe jẹ́, bó ṣe rí nìyẹn. Tá a bá ti ń banújẹ́ lápá kan pé a kó ara fẹ́ra kù, a tún máa dunnú lápá kejì wípé Ọlọ́run kúkú ṣe, orí àpèrè ò lè gbófo. Bá a ṣe ń jọba nílẹ̀ Ìbàdàn kò ní ìrújú rárá rárá, ó wà straight forward. Ó wà straight forward níwọ̀nba ìtẹ́mi mọ̀ bí mo ṣe forí rìn délùú Ìbàdàn, níwọ̀nba tí mo mọ̀. Ó dàbí pé bàbá wa tó gbéṣẹ̀ yìí, bàbá wa Owólabí Ọlákùlẹ́yìn, ó dàbí pé àwọn ni Olúbàdàn 43, if I'm not mistaken. Bàbá wa Olúbàdàn ìjẹta, Lékan Balógun, ó dàbí pé àwọn ni Olúbàdàn 42nd. Bàbá tó máa bọ́ síbẹ̀ nísìnyí, bàbá wa Rasheed Adéwọ̀lú Ládọjà, ó dàbí pé àwọn ni Olúbàdàn 44th, if I'm not mistaken. I'm not an historian. Ẹ lọ bèrè lọ́wọ́ Ààrẹ Laji Abbas, á ṣàlàyé ẹ̀ fún yín. So bí mo ti ń sọ bọ̀, mo ní tá a bá ti ń banújẹ́ lápá kan pé Olúbàdàn wàjà, a tún máa dunnú lápá kejì torí Olúbàdàn tó tún máa jẹ á ti dúró ní standby bó ṣe wà nìyẹn. Torí ẹ̀ náà mo fún wa ń kí bàbá wa Rasheed Adéwọ̀lú Ládọjà tó jẹ́ gómìnà nígbà kan rí ní Ọ̀yọ́ State. Bàbá, kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o, mo yíká ọ̀tún o, mo yíká òsì o, kádé ó pẹ́ lórí, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀, kẹ́ṣin ọba kó jẹ kó pẹ́, kí ìrùkẹ̀rẹ̀ ọba kó gbó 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 kó di òkìní. Ẹ mọ̀ bẹ́ o, àtẹlẹsẹ̀ ní bẹ̀nà, ẹ pẹ́ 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 pẹ́, aṣọmọdúnmọ́dún làwọ̀ aṣọmọdúnmọ́dún Yorùbá, aṣọdúnmọ́dún làwọ̀ aṣọdúnmọ́dún, aṣòròmọ́rò làwọ̀ aṣòròmọ́rò. Ọdọọdún là ń ráwùsà, ọdọọdún là ń rógbó, ọdún òní kò ká má rọmọ òbí lórí àtẹ. Àmọ́ rí yín bá o, àmọ́ rí yín bá o bàbá, ẹ pẹ́ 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 pẹ́, ẹ sì gbó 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 gbó, ẹ gbó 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 olúàṣọ, àmọ́ ẹ ní dídààmú olúàṣọ pẹ̀lú àṣẹ Èdùmàrè. So bó ṣe jẹ́ nìyẹn o, kábíyèsí o, ìgbà yẹn á tù wá lára, ìlú Ìbàdàn á rójú aráyè, eku á máa ké bí eku, ẹyẹ á máa ké bí ẹyẹ, ọmọ ènìyàn á máa fọhùn bí ènìyàn, àwọn àgàn wọn á máa tọwọ́ àlàbòsùn, wọn á máa fi rọmọ lára, aboyún ilé á bí wẹ́rẹ́ o, ẹni tó ti bí kò níyàn kú lágbára Ọlọ́run. Àlékún owó, àlékún ọlá, àlékún ire gbogbo, àní rí jàǹbá lágbára Ọlọ́run. Ẹ jẹ́ tẹ́ sáré ṣe pápápá torí mi fẹ́ kí fídíò yìí pẹ́. A kí bàbá wa Ọba Rasheed Adéwọ̀lú Ládọjà, ọba Olúbàdàn tó ń bọ̀, ẹ pẹ́ lórí oyè o. Ṣùgbọ́n ẹ jẹ́ á gbàdúrà fún bàbá yìí. Mùsùlùmí ni bàbá yìí, ṣùgbọ́n ẹ máa wo àwọn mùsùlùmí ló máa kọjú, ló máa kọ́kọ́ fẹ́ fòró ẹ̀mí bàbá yìí. Mo ṣe ń wò àwọn mùsùlùmí, kó má jẹ́ pé mo ṣe ń wò, kó má jẹ́ pé àwọn mùsùlùmí ló máa fòró ẹ̀mí bàbá yìí tí wọ́n ní jẹ́ fẹ́ jẹ́ kán gbádùn orí àpèrè tí wọ́n wà, tí wọ́n máa yọ wọn lẹ́nu torí ìṣe wọn nìyẹn. Ibi jàǹdùkú láti mọ. Ẹ wo ìgbà tí bàbá yìí tó jẹ gómìnà ń gba níjọ́sí, ta àwọn olóyìn pìchẹ̀ Ọbásanjọ́ kọ́ lóyìn pìchẹ̀ kan tọ́ba kan sọ kínní ni àwọn ọmọ ìyá wa, àwọn ọmọ ìyá wọn nínú ẹ̀sìn gangan ló champion ẹ̀. Ṣùgbọ́n àwọn tó impeach bàbá ńkọ́, àtọmọ ìyá wọn nínú ẹ̀sìn àti èyí tí kì í ṣọmọ ìyá wọn nínú ẹ̀sìn, àwọn dà lónìí? Ẹ̀rí iṣẹ́ Olúwa àfi yọ wọn o, bẹ̀rẹ̀ kan sọ ni Akálà dà lónìí. Mi sọ pé Akálà ló impeach ẹ o, but Akálà dà lónìí? Bàbá wa ní Mọ̀lété ńkọ́? Bàbá wa ní Mọ̀lété ńkọ́? Àwọn ńkọ́? Àwọn dà? Gbogbo ẹni tó bá sọ pé ire mi ò ní ṣojú mi, àmì ire mi ò ní ṣojú òun, kò ní ṣojú ẹ̀, tàbí pé kò ní ṣojú mi, òun gangan ní ire mi ò ní ṣojú ẹ̀. Ó yẹ asọ́dàdúrà. Gbogbo ọ̀tá tó bá ń gbógun tì mí pé ògo tí mo mú wá sáyé mi ní rí lò lójú ayé òun, lágbára Ọlọ́run, bó ti wí gẹ́nà ló máa ire ògo mi kò ní ṣojú ẹ̀, torí ó máa tètè yẹra fún mi kí n lè tètè rógo mi lò ní lágbára Ọlọ́run. Òun ló ṣẹlẹ̀ sí bàbá Rashidi Ládọjà. Ẹni tọ́nà ti dá, tó ti dá, tó ti parí, kò ṣeé tún dá mọ́, kò ṣeé tún dá mọ́. Ẹ̀yin atúnidá, ẹ lọ gbé jẹ́. Bàbá Ládọjà, mo kí yín o, ẹ ṣé o, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Ṣùgbọ́n ẹ jẹ́ ká máa gbàdúrà fún bàbá Ládọjà, káwọn mùsùlùmí wọ̀nyí kó má pa àwọn ló tún máa fòró ẹ̀mí bàbá yẹn, kó má pa àwọn mùsùlùmí ló máa fòró ẹ̀mí wọn. Mo wo fídíò kan tí Malam Yusuf Adépọ̀jù sọ tán, ibi tí wọ́n ti ń sọ wípé Bíbélì ni ó dá Boko Haram sílẹ̀. Well, mi ì lè blame wọn, ibi tí wọ́n mọ̀dé náà sọ dé. Ó yẹ kí Malam Yusuf Adépọ̀jù, ó yẹ kán tiẹ̀ kọ́kọ́ lọ throw certificate wọn sínú dustbin náà, torí it's a shame to his alma mater, number one. It's a shame to Academic Center for Islamic ṣe propaganda ni ACADIP, Academic Center for Islamic Propaganda, bí kí náà pè Islamic Propagation. Bá a pè ní propaganda náà, kò lẹ́jọ́ nítorí propaganda ni propaganda, propaganda láéláé láéláé ni kìnnì kan twist Bíbélì. Malam Yusuf Adépọ̀jù, nígbà tẹ́ ń sọ wípé Bíbélì ló institute Boko Haram, ǹjẹ́ lè sọ bẹ́ẹ̀ níwájú tán bá gbé yín délé ẹjọ́? Ǹjẹ́ lè defend ẹ̀? Táwọn èèyàn bá arrange, tán bá gbé yín délé ẹjọ́, ṣe lè defend ẹ̀? Èmi ò tiẹ̀ ráyè gbogbo yẹn náà. Èmi mọ̀ pé gbogbo tiyín tiyín ilé ẹjọ́, ilé ẹjọ́ ni ẹ̀ ń gbéra yín lọ ilé ẹjọ́, ẹ̀ ń gbá àwọn èèyàn lọ ilé ẹjọ́. Lágbára Ọlọ́run, bógo tí ń jẹ́ tolúwa, ọ̀rọ̀ bí ẹjọ́, bí ẹjọ́, bí ẹjọ́, bí ẹjọ́, bí ẹjọ́, bí ẹjọ́ kò ní tánu yín, kò ní tán lé yín tẹ́ máa fi jáde láyé. Ẹ mọ̀ rí ẹjọ́ ni, ẹjọ́ kóòtù lónìí, kóòtù lọ́la, kóòtù lónìí, kóòtù lọ́la, torí wàhálà ló máa ń palẹ̀kùn àti kiri nípa ẹran ọdẹ. Bẹ́ẹ̀ tí ń gbéra yín lọ ilé ẹjọ́ lẹ́mọ̀ gbé bẹ́ẹ̀ tí ń gbà àwọn èèyàn lọ ilé ẹjọ́ lẹ́mọ̀ gbéra yín náà lọ ilé ẹjọ́. Ìra yín lẹ́tẹ̀ ẹ máa gbé lọ ilé ẹjọ́ náà. Ẹ̀ ní nísìmí. Bó ṣe wà nìyẹn. Iṣẹ́ tó Olúwa ti ṣe, kò sẹ́ni tó lè bàjẹ́. Ẹ má bà Jésù Kristi jẹ́, ẹ má bà Bíbélì wa jẹ́. Ẹ jókòó, ẹ fi Quran tí ń ṣe wáàsí. Nigeria is a secular country. Everybody has the right to perform his religion of choice. There's freedom of movement, freedom of association, freedom of expression of thought, and freedom of religion, and freedom, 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 etc., etc. Though it is true that the freedom needs to be, the freedom is controlled, or the freedom are controlled, whichever way you place it. What I'm trying to say in a nutshell is that Malam Yusuf Adepoju, ọjọ́ kìíní àná lẹ jáde síta tẹ́ ń bú, tẹ́ ń pe Jésù Kristi ní olè alágbàdo, olè oní kẹ́tẹ́kẹ́tẹ́. Làwọn èèyàn bá jáde, wọ́n bẹ̀ sí correct yín, wọ́n fi hàn yín nínú Leviticus 23:22 àti Deuteronomy 23:24 to 25, níbi tó wọ́n ti fi hàn yín pé òfin àwọn ọmọ Israẹli ni o, pé kán wọnú oko kán máa, sorry, kíní tí mo tàn yìí tí ó ti pa iná, ilẹ̀ ti ṣú, kò sáyè, kò sáyè, pé iṣẹ́ àwọn ọmọ Israẹli ni. Malam Yusuf, ẹ wá jáde nígbà tán ti fi hàn yín pé Jésù ò jalè o, bẹ́ẹ̀ ti pé o nínú Matthew 12 àti ìwé Mark kan tẹ kà bí kínní tẹni Jésù. Nígbà náà ni Jésù wọnú oko àgbàdo alágbàdo, ó sì bẹ̀rẹ̀ sí ya àgbàdo. Number one, oko wà báyìí, oko wà báyìí, àlá wà báyìí. Jésù ń gbàbẹ̀ lọ, ó ń gbà àárín oko lọ pẹ̀lú àwọn ọmọ ẹ̀yìn ẹ̀. Àwọn ọmọ ẹ̀yìn sì wọnú oko, wọ́n sì jẹ àgbàdo. Wọ́n ṣe é níbàámu pẹ̀lú ìlànà àwọn ọmọ Ísírẹ́lì ni àwa náà máa ń ṣe nílẹ̀ Yorùbá láyé àtijọ́. Bẹ́ẹ̀ kí n tiẹ̀ tó tẹ̀síwájú, ẹ jẹ́ n kọ́kọ́ fi hàn yín ná, kẹ́ bá lè mọ̀ pé tètè ó ní pé wọ́n jalè àti sọ tẹ́lẹ̀ o. Ẹja tún rán wa létí. Ẹja sáré wo nǹkan tí ìwé, ẹ jẹ́ n bẹ̀rẹ̀ láti Leviticus chapter 22 kó ba lè yé wa. Leviticus 22, I'm sorry, Leviticus chapter 23 verse 22. Mo ń try láti rush kìíní yẹn torí time, mo fẹ́ keep to time. Ẹ má bínú tí n bá ṣe mistake, ọjọ́ mi máa ma farabalẹ̀ sọ dáadáa. Ẹ já wo ìwé Leviticus orí 23, ẹsẹ̀ 22, Leviticus chapter 23 verse 22. Mo gbàdúrà pé lórúkọ Olúwa ayé yín. Christian lèmi o, Christian lèmi bẹ̀. Mo ní Muslim nínú ẹbí, mo ní Muslim nínú ará, mo ní Muslim lọ́rẹ̀ẹ́, mo ní Muslim lánàá, mo ní Mùsùlùmí. Ìgbà tí mo ṣègbéyàwó, Mùsùlùmí lẹni tó dúró gẹ́gẹ́ bí ìyá ọkọ fún mi, sorry, ìyá ọkọ fún mi, torí òun ni ó tún kù níyà mi. Òun ó jẹ́ bí ẹni yẹn jẹ́ bí àbúrò sí mọ́mì mi. Alájà ni wọ́n. Bá a ṣe lọ church tá a lọ gbọ́ ẹ̀, wọ́n wé láwà ní wọn àmì kíní kí n tán máa wé wọn wé alájà. Tí wọ́n bá ń gbọ́ mi báyìí nísìnyí, mo tẹ̀ láti tọrọ àforíjì lọ́wọ́ wọn, kán má bínú. Ẹ̀yin Mùsùlùmí ẹbí mi, ẹ̀yin Mùsùlùmí tẹ́ jẹ́ tèmi gangan, tẹ́ bá ń gbọ́ nǹkan tí mò ń sọ yìí, ẹ má bínú. Àwọn alákatakítí inú yín ni o, àwọn ọlọmọ ọsàn tó ń kó pónpó báyà wọn, ó ti pẹ́ ta ti ń sọ awíwíwíwí, wọn náà ò ní gbọ́, afọ̀fọ̀fọ̀ wọn náà nígbà agbélùsílẹ̀ àfẹnuwí wọn ò máa gbọ́. Ó dáa, ẹ jẹ́ ká náà ká máa tẹ̀síwájú pẹ̀lú ẹ̀ bó a ṣe jẹ́. Ẹ gbọ́ ọ̀rọ̀ yìí, Leviticus chapter 23 verse 22, èyí tó ń pe Jésù lólè alágbàdo.
Kẹ́ bá ràn pọ̀, ọpọlọ wọn ti lọ. When you reap, Ọlọ́run ló ń pàṣẹ fún ọmọ Israel níbí báyìí o. Ó ní, when you reap the harvest of your land, tẹ́ bá ti lọ sóyún oko yín, tẹ́ kó èrè oko yín, do not reap to the very edge of your field or gather the gleanings of your harvest. Ó ní ẹ má ro gbogbo oko yín tán títí dé ojú àlà, títí dé etí àlà. Ẹ má ro oko yín débẹ̀. Ẹ fi àwọn kan sílẹ̀. Ẹ má glean ẹ, ẹ má ro pamọ́, ẹ má ṣe fadán bí ìgbà tá a bá ro àmàlà, tá a bá ṣe ọbẹ̀ ilá pẹ̀lú gbẹ̀gìrì, ṣe mọ̀, tá a máa fọ́ ṣe báyìí, tá a máa fa bọ́dún. Ó ní ká má ṣe bẹ́ẹ̀. Ó ní ká má ṣe bẹ́ẹ̀. Tá a bá lọ kó èrè oko wa, a má ká má àgbọ́dọ̀ kó gbogbo èrè oko tán. Ìtọ́lọ́run sọ fún wa ní kí nìdí? Ó ní, leave them for the people, for the poor, for the foreigners residing among you. I am the Lord your God. Ọlọ́run tún sọ pé òun ni Olúwa, Olúwa yín. Ó ní kẹ́ má kó èrè oko tán, kẹ́ fi díẹ̀ sílẹ̀ fún àwọn aláìní, àwọn tó ń kọjá. Ọ̀tẹ́ bá tún lọ ka another version, in tó sọ nìyẹn o. Leviticus 23 verse 22. Ó yẹ já lọ sí Deuteronomy chapter 22. Deuteronomy 20, sorry, I think it's Deuteronomy 23. Deuteronomy 23, 24 to 25. Màá bẹ̀rẹ̀ láti 24. Deuteronomy chapter 23, verse 20, verses 24 and 25. Ọlọ́run ló ń sọ, ó ní, if you enter your neighbor's vineyard, you may eat all the grapes you want, but do not put in your basket, do not put any in your basket. Olúwa ń sọ fún wọn pé tẹ́ ẹ bá lọ sínú oko àwọn ọ̀rẹ́ yín, alákùnrin alámúlégbé yín, àwọn èèyàn yín, tẹ́ ẹ bá lọ gbanú oko wọn lọ, tébi bá ń pa yín, ẹ lè já nínú èrè oko yẹn pẹ̀lú ọwọ́, ṣùgbọ́n ẹ má kó sápò. Ó wà bíbáyìí. Do not put any in the basket. Ẹ má já sápò, ẹ fọwọ́ ya. Ó wá tẹ̀síwájú ní 25. Ó ní, if you enter your neighbor's grain field, tẹ́ bá wọ oko àgbàdo àwọn èèyàn yín, you may pick the kernels with your hands. Ẹ lè ya àgbàdo yẹn gangan, ìtì àgbàdo, ẹ lè ya pẹ̀lú ọwọ́ yín, but you must not put a sickle to their standing grain. But ẹ gbọ́dọ̀ yọ àdá tì. Tó bá ti yọ àdá tì, ó ti jalè nìyẹn. Ebi ló ń pa ẹ́. Ọlọ́run náà fún yín láṣẹ wípé kẹ́ wọnú oko, kẹ́ já àgbàdo tẹ́ máa jẹ. Nǹkan táwọn ọmọ Ísírẹ́lì, táwọn ọmọ Júù, àwọn ọmọ ẹ̀yìn Jésù tán ṣe nìyẹn o. Wọ́n fọwọ́ ya sírí àgbàdo yẹn, wọ́n sì ń jẹ gẹ́gẹ́ bí ó ti wà nínú òfin wọn. Malam Yusuf Adépọ̀jù wá ní pé Jésù jalè ń bẹ̀ yẹn. Tó ta bá ń sọ̀rọ̀ sí Muhammed nísìnyí, mo ṣe máa kó wòtòwòtò fún Muhammed o. This is 20 minutes, 22 minutes. Oh my God, I will try my best. Let me see. Then, ṣé ìyẹn ti clear? Ẹ wá gbọ́ ibi tí ó ti sọ wípé àwọn ọmọ Israel pé, I mean, tó ti tí Malam Yusuf Adépọ̀jù ti ń sọ pé Jésù Kristi wípé, I mean, pé Bíbélì, sorry, àṣìwé òtá ṣì sọ, ẹ foríjì mi, mò ń rush ẹ̀ ni, wípé Bíbélì ló fi ló gba ló dá Boko Haram sílẹ̀, pé torí Ọlọ́run ní kí àwọn ọmọ Júù kan pa àwọn Amalekite. Kí làwọn Amalekite ṣe? Ṣé tó wáyé pé bàbá gidi ni ẹ́, Fúlàní bá pa ọmọ ẹ, kí ni wàá ṣe tó bá rí Fúlàní yẹn? Àwọn Fúlàní alọ ìyín táwọn Chaldeans yìí ń ṣe, táwọn Amalekite ṣe, àwọn Amorite, àwọn Amalekite, àwọn ẹni, àwọn bíi Chaldean, àwọn ìran tá a lè fi wọ́n wé ìran Fúlàní. Ìyín tó ń ṣe sí àwọn ọmọ Israel nígbà yẹn làwọn ọmọ Fúlàní, làwọn Fúlàní ń ṣe sí wa nísìnyí o. Kọ́lọ́n wá gbé ẹnìkan dé kó fún lágbára pé kó kọjú àwọn ọ̀tá wa, kó pa á. Ṣá máa máa bínú ṣódìgbà tọ́ta bá pa á tán, tó bá ń fi bàbá wa tá a gbójúlé ṣe ẹ̀yẹ? Ṣé ìgbà yẹn ni ọkàn yín máa balẹ̀, àbí ṣé yẹn ló bójú mu? Àní ọpọlọ yín, ọpọlọ yín ti lọ. Ẹgbọ́n kan tí Ọlọ́run sọ, this Deuteronomy chapter 25 verse 17, ẹ̀yin náà lè kà. Ọlọ́run sọ pé, remember what the Amalekite did to you. Remember what the Amalekite did to you when you came out of Egypt. When you were wearied and worn out, they met you on your journey and attacked all of you and attacked all who were lagging behind. Mi tiẹ̀ fẹ́ kó pẹ́ jù torí kò sí time. Wọ́n pa àwọn ọmọ Ísírẹ́lì. Ọlọ́run dẹ̀ fún wọn láyè láti gbẹ̀san. Kí ló jí lẹ́jọ́ nú? Torí eléyìí ni Malam Yusuf sọ pé Ọlọ́run ló dá pé Bíbélì wa ló dá Boko Haram lẹ̀. Ọ̀rọ̀ pọ̀ bẹ́ẹ̀, torí time, ó kù bí 6 minutes.
Mi bá lọ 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 sí even àwọn Amalekite yìí, bóyá ní ọpọlọ Malam Yusuf Adépọ̀jù sọ fún mi pé ǹjẹ́ ó mọ̀ wípé àwọn Amalekite yìí, wọ́n ń fi àwọn ọmọ wọn rúbọ sí òrìṣà nínú àṣà àti ìṣe wọn? Ǹjẹ́ ó tiẹ̀ mọ̀ àwọn Amorite, àwọn Amalekite? Ìyẹn ti jẹ́ ń gbàgbé. Ok, oní Jésù bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà ni mo tún gbọ́ èyí kan náà tí Ustaz Jamiu Adégúnwà tó ń sọ, tó ní pé wọ́n wá Jésù Kristi fún ọjọ́ 3, pé Jésù ti ṣe àtẹnu lọ, Jésù ṣe àtẹnu lọ. Orí yín máa pé ẹ má bu Ọlọ́run tiwa, ká náà má bu ẹ̀sìn yín bẹ́ẹ̀. Tí wá fọ ẹ ti wá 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 forí jánu ilé agbọ́n báyìí. Trinity ti yín àmàmà bá ṣe bẹ́ẹ̀. Yín sọ pé kò sí nǹkan tó ń jẹ́ Trinity. Ẹ̀yin alábòsí yìí, ṣẹ́yìn ò gbàgbọ́? Ẹ̀yin ò ní Trinity? Jubril, Muhammed, Anobi, Jubril, Muhammed, Allah, kí nìyẹn? Àti Jubril àti Muhammed àti Allah tẹ nígbàgbọ́ nú, kí la lè pè yẹn? Mẹ́ta lọ́kànkan nìyẹn. Ẹ wàá máa sọ̀rọ̀ pé agbàgbọ́ nu ẹ̀mí mímọ́, agbàgbọ́ nu Jésù Kristi, agbàgbọ́ nu Ọlọ́run. Àná orí yín, ọpọlọ yín ti lọ. Bóyá lẹ mọ̀ pé Muhammed yín pé olórí bú èèyàn ni, ẹni tó attempt àti parẹ́ jẹ́ tẹ̀ báyìí gbé tó má yẹ pé mo ṣé ẹni tó yẹ ká tẹ̀lé, ṣé ẹni tó níṣòro? Muhammed níṣòro, ó ní òun ò rí revelation mọ́, ló bá gorí òkè lọ, ló fẹ́ parẹ́ on several occasions. There are several àwọn òǹkọ̀wé wọn tán kọ nípa bó ṣe gbìyànjú láti parẹ́. Ṣé ẹni tó yẹ ká sìn nìyẹn? Ẹni tó máa dáṣọ fún yàn, ṣebí tọrùn ẹ̀ la máa kọ́kọ́ wò. Ṣé Muhammed, ṣé ẹni tó yẹ ká máa tẹ̀lé ni? Nígbà tí Jésù Kristi tó ń fìyà jẹ, tó wà ní ìṣòro, Jésù ní, "Bàbá, dáríjì wọn torí pé wọn ò mọ nǹkan tó ń ṣe." Jésù ń fi orí jìyàn, Jésù ń dáríjì yàn. Muhammed ń pààyàn, ó ń gé wọn lápá, ó ń gé wọn lẹ́sẹ̀, ó ń ja àwọn olè pátá pupa. Muhammed bókú sùn. Muhammed fẹ́ Aisha lọ́mọ ọdún 6, ó consummate ẹ̀ lọ́mọ ọdún 9 tó bẹ̀rẹ̀ sí gba lẹ́pọ̀n. Muhammed yín, òun ló dá rape sílẹ̀. Ah, time ti fẹ́ tó. Mo dẹ̀ máa ó wà níbí báyìí tí mo fẹ́ fún wa gbogbo bí. Ok, ó wà nù Ibn Ishaq, àtàbárí náà fìdí ẹ̀ múlẹ̀ pé Muhammed ó fà parẹ́ nígbà tó ní depression. Wọn àwọn ọ̀tọ̀ọ̀tọ̀ wọ́n sọ oríṣiríṣi èèyàn náà sọ ìgbésẹ̀ tó gbé láti parẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ló gbàgbé pé ó gun orí òkè, ó dẹ̀ wà ń bẹ̀, ó wà ní Ibn Ishaq, pé ó gun orí òkè lọ tó fẹ́ bẹ́ sílẹ̀ lálákọ̀ọ́kọ́, ẹlẹ́ẹ̀kejì, ẹlẹ́ẹ̀kẹta, tó ń ṣe rán dandan níyẹn Muhammed. So Muhammed ló kọ́ wa bá ṣe ń ṣe suicide, bá ṣe ń commit suicide, torí Muhammed náà ó attempt suicide on several occasions. Ibn Ishaq fi ìdí ẹ̀ múlẹ̀, àtàbárí náà fìdí ẹ̀ múlẹ̀. Muhammed ó jẹ gbèsè kú ni. Muhammed ó jẹ gbèsè kú ni. Tí n bá parọ́, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí wọ́n tí èèyàn ara yín náà ló sọ o. Sahih Bukhari hadith 2916, inú ìwé yín náà ni. Narrated, ta ló tiẹ̀ narrate ẹ̀ náà? Ṣe mi tiẹ̀ kò tiẹ̀ mi tiẹ̀ fẹ́ mọ ẹni tó narrate ẹ̀. Sahih Bukhari hadith 2916, Muhammed yín ó jẹ gbèsè kú ni. Ìyẹn tún kọ́. Muhammed yín ó bòkú sùn. Ìyẹn tún kọ́. Ọwọ́ ti tẹpọn Muhammed nísìn, àtẹpọn Allah, àtẹpọn Jubril, káwọn ọmọ kéékèèké káwọn máa fi ṣeré lókù. Bẹ́ẹ̀ ni Muhammed bòkú sùn, Muhammed jalè, Muhammed jí pátá pupa, Muhammed gba ìyàwó Kinana, ìyẹn Sofia, ó pa ọkọ, ó pa ọkọ tán, ó tún kó àwọn gbogbo àwọn nǹkan ìṣúra inú ilé Ọlọ́run, torí ọkọ yẹn ló wà in charge inú ilé Ọlọ́run. Ọmọ Júù ni o, òun ló wà in charge ibi tí wọ́n ti ń sin Ọlọ́run. Muhammed pa, ó gba ìyàwó ẹ̀, ó gba Sofia bin Huyai, ó gba ìyàwó ẹ̀, ó pa ọkọ, ó gba ìyàwó níyẹn Muhammed. So Muhammed, tẹ bá rà àwọn àáfàá tó ń pààyàn nísìnyí, tó ń gba ìyàwó, Muhammed ló kọ́ wọn. Tẹ bá rà àwọn tó ń bá ọmọ kékeré sùn, àwọn pedophile, Muhammed ló kọ́ wọn. Tẹ bá rà àwọn tó ń parọ́, Muhammed ló kọ́ wọn. Muhammed yín tí ìṣòro dé bá, tó gun orí òkè lọ tó fẹ́ parẹ́, ṣé yẹn ló yẹ ká máa sìn? Muhammed jí pátá pupa, ó jí ràkúnmí oníràkúnmí, ó jí kẹ́tẹ́kẹ́tẹ́ oníkẹ́tẹ́kẹ́tẹ́, ó bá ọmọ kékeré sùn, ó bá òkú sùn, ó lè ní Muhammed.
Ìkan tiẹ̀ tún wà tí mi ìrántí sọ, ó pọ̀ bẹ́ẹ̀ láwọn àwọn ìdààmú tí Muhammed ṣe fáwọn èèyàn nílé ayé, tó yẹ pé wọn ò lè máa tú fún yín nínú Quran. Arábìnrin kan wà, ó dá ẹ̀ṣẹ̀ panṣágà, ó ṣàgbèrè. So ó wá lọ bá Muhammed, ó wá sọ fún Muhammed pé, "Ah, messenger of Allah, Rasul, òun ti ṣe àṣemáṣe o, kí lọ́nà àbáyọ?" Muhammed ní kán filẹ̀ kó lọ, pé ó pé òun dẹ̀ ti lóyún. So Muhammed fi ní kán filẹ̀ kó padà wá tó bá ti bímọ tán. Nígbà tá arábìnrin yẹn bímọ tán tó wá, Muhammed ní kán gba ọmọ lọ́wọ́ ẹ̀, ó pàdánù ni. Ṣe rí pé olórí burúkú ni Muhammed? Ṣe rí pé èèyàn má ṣàǹfààní ni Muhammed? Alọ́nilọ́wọ́gbà ni Muhammed. Jésù Kristi ti wá, obìnrin tó ṣe àgbèrè, arábìnrin ni Mary, obìnrin yẹn, ó dà pé òun ló di Mary Magdalene ọ̀sọ̀ tó fi òróró nu ẹsẹ̀ Jésù tínú ẹ̀ àti ẹ ṣá. Let me just stop it now, it's time ti tó, má jẹ́ ń gùn, má jẹ́ ń fàágùn. Ọ̀tọ̀ tún ni Malam Yusuf Adépọ̀jù tún pé obìnrin tó fi òróró nu ẹsẹ̀ Jésù Kristi o, kò dẹ̀ mọ̀ pé ó pé oríṣi mẹ́ta, oríṣi mẹ́rin. Gbogbo canonical gospel yẹn ló sọ nípa obìnrin yìí, obìnrin kan, àwọn obìnrin tó fi òróró anoint Jésù, ìkan ní orí, ìkan ní ẹsẹ̀. Tẹsẹ̀ yẹn ni Malam Yusuf sọ tó wà ní ó yùn mọ́ mi, Jésù ní ó yùn mọ́ mi, Jésù ní ó yùn mọ́ mi. Ẹ kò dẹ̀ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Arábìnrin tí wọ́n pé wọ́n mú, wọ́n fẹ́ pa, Jésù ní pé ẹ fi ilẹ̀, ẹni tó bá kọ́kọ́ tó yẹ pé kò dẹ́ṣẹ̀ rí, kó jẹ́ òun ló kọ́kọ́ máa sọ òkúta pa ẹnìyẹn. Gbogbo wọn bá lọ. Jésù ní ó gbójú sókè, ó ní, "Arábìnrin, àwọn tó fẹ́ padà?" Ó náà ò rí wọn mọ́, wọ́n ti lọ lẹ́yọ kọ̀ọ̀kan. Jésù ní, "Èmi náà mi ìdá ẹlẹ́jọ́, máa lọ, ṣùgbọ́n má dẹ́ṣẹ̀ mọ́." Jésù dáríjì. Ṣùgbọ́n arábìnrin tó ṣe àgbèrè, tó wá fẹjọ́ sùn mọ́, tó wá sọ fún Muhammed, tó wá confide nínú ẹ̀, tó tú àṣírí fún Muhammed, Muhammed pàdánù ni. Ṣe rí pé eléyìí bú ni Muhammed yẹn? Gbogbo ìṣòro tá a ní ní ayé yìí lónìí, Muhammed ló dálẹ̀. This world will have been very very beautiful tí ò bá yẹ pé, tó bá yẹ pé kò sí Islam. Ọlọ́run, tó yẹ pé Muhammed ò wà, Ọlọ́run, gbogbo atrocity tí Muhammed dálẹ̀, òun la ṣe ń fà nísìn. Islam is one of the, is the monumental problem we have in the world today. Islam tìbẹ́ẹ̀ náà rí, by their fruit you shall know them. Ẹ̀yin náà rí náà. Ẹ bẹ́ẹ̀ náà wọ́n ń ṣe síra wọn. Ẹ wọ àwọn Palestine, ẹ wọ nǹkan tó ń ṣe sí Kuwait. Kuwait tó gbà wọ́n sílé nígbà ìgbà tó gún lé wọn ní 1978, Kuwait gbà wọ́n sílé, ó gba àwọn Palestine sílé. Ibi náà fi sú wọn kán tó lé wọn dànù. Palestine, Kuwait fún wọn nílẹ̀ ilẹ̀, ó fún ní, ó create community kan fún wọn tó dẹ̀ accommodate about 380,000 àwọn Palestinian. Ẹ nígbà tí Israel gbógun tí wọ́n, tí Israel fẹ́ pa wọ́n dànù, nígbà tán lọ tán wá ọ̀rọ̀ wájà, tí Israel dojú ìjà kọ wọ́n. Ẹ màá jẹ́ kí fídíò kó dé bí 40 minutes, màá stop ẹ̀. Ẹ kí ni wọ́n fi sọ? Kí ni àwọn Palestine, kí ni wọ́n fi san fún Kuwait nígbà Gulf War ní 1990, ní 90s yẹn? Àwọn Kuwait wèrè, àwọn Palestine wèrè yìí, wọ́n support Saddam Hussein tó gba, wọ́n support Saddam Hussein. Ọpẹ́lọpẹ́ Amẹ́ríkà, ọpẹ́lọpẹ́ àwọn NATO, ọpẹ́lọpẹ́ Ọlọ́run. Nígbà tó tí wọ́n tún tí àwọn NATO, àwọn Amẹ́ríkà tó ń ṣẹ́gun Saddam tán báyìí, Kuwait lé àwọn ọmọ Palestine yẹn dànù ní kúrò ní community wọn, pé ẹ̀yin tá ti ń hábọ̀ láti ẹjọ́ yìí, ẹ̀yin náà lẹ wá lọ ń support Saddam Hussein, torí pé kí Saddam Hussein bá annex wa, a wá fún yín ní autonomy nílùú wa, a wá fún yín, ẹ máa wá fún yín, ẹ máa jàgàba lé wa lórí. Ẹ about 380,000 people, Palestinian, àwọn refugees ní Kuwait gbà tán, fún wọn níná, wọ́n fún wọn lómi, wọ́n fún wọn nílé, wọ́n ṣùgbẹ́ tán, create community fún wọn, wọ́n tún gbàbọ̀dẹ̀ fún wọn ní kó tó di pé Kuwait lé wọn dànù. Bọ́n ṣe ṣe ní Jordan nìyẹn, bọ́n ṣe ṣe ní Lebanon nìyẹn. Àwọn náà ló dá Hezbollah, àwọn náà ni wọ́n wà lára àwọn tó dá wàhálà Hezbollah sílẹ̀ lónìí. Bọ́n ṣe ṣe ní Jordan náà nìyẹn kí Jordan tó lé wọn dànù, tán fẹ́ create two countries in a country. Àwọn tó gbà yín láàyè gẹ́gẹ́ bí refugee, ẹ Muslim nìyẹn. Kò sórílẹ̀-èdè náà nílé ayé tí Muslim wà ń bẹ̀ tó ní fọkànbalẹ̀. The most peaceful country in the world is not a Muslim country. It's not a Muslim country. Ẹ ó dáa, ẹ̀ka iṣẹ́ ìyanu márùn-ún Tí Muhammed ṣe, ká ka iṣẹ́ ìyanu márùn tí Jésù Kristi ṣe, ká wá wo ẹni tó yẹ ká follow. Èmi lè sọ pé Jésù ó lajú afọ́jú, ó jí òkú dìde, ó wo arọ, ó wo arọ sàn, ó mú arọ lára dá, ó sọ omi di ọtí wáìnì, ó fi àkàrà márùn àtẹja wẹ́wẹ́ méjì, ó fi bọ́ ẹgbẹgbẹ̀rún, wọ́n jẹ, wọ́n jẹ, wọ́n ṣẹ́kù. Ó lajú Bátólómì afọ́jú, ó jí òkú dìde, ìyẹn Lazarus. Ẹ́ ó pọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ó rìn lórí omi níṣẹ́ ìyanu tí Jésù Kristi ṣe. Oníwòsàn ńlá ni. Tẹ́ máa gbọ́, oníṣègùn wá wá ní Jésù àbánidárò. Ṣé wọ́n kọ orú ẹ̀ fún Muhammed? Ṣé wọ́n kọ orú ẹ̀ fún Muhammed? God sent his son. They called him Jesus. He came to love, forgive and to heal. He lived and died to buy my pardon. An empty grave is there to prove my Savior lives. And because he lives, I can face tomorrow. Because he lives, all fear is gone. Because I know he holds the future. And life is worth a living just because he lives. And life is worth a living just because he lives. How sweet to hold a newborn baby and feel the pride and the joy he brings. And better still, a calm assurance he can face uncertain days because he lives. Ẹ jẹ́ ń dá dúró báyìí náà torí time. Ṣé wọ́n kọ orú ẹ̀ fún Muhammed? Ńgbà tí Jésù wá ń gbàlà, tó ń wòsàn, tó ń lajú afọ́jú, tó ń jí òkú dìde, tó ń mú arọ lára dá, obìnrin onísun ẹ̀jẹ̀ ọdún 12, Jésù wòsàn. Ibo ni Muhammed wà? Ẹ́ tábà máa wí, wọn máa parọ́, wọn á ní pé ẹ ayé la bá fa, ayé la bá mọ̀lẹ́, ọ̀sán gangan nígbàgbọ́ díẹ̀ dá padà. Irọ́ ni. Nílẹ̀ Yorùbá yìí gangan, ẹ lọ ṣèwádìí ẹ̀ dáadáa. Yín táwa gan máa ń sọ tẹ́lẹ̀ nìyẹn pé Islam lọ́kọ́ délẹ̀ Yorùbá. Irọ́ ni. Ẹ sọ pé ilẹ̀ nígbà tí Nàìjíríà tá a fẹ́ dá, tá a dá Nàìjíríà sílẹ̀, àbí pé ká sọ pé Islam lọ́kọ́ délẹ̀ ẹ̀, àbí pé kínní. 1278 years tí Christianity ti dé Africa, tó ti dé Africa, tó ti dé Libya, tó ti dé Africa. Mi ní sọ àṣírí ẹ̀ fún yín, mi ní sọ fún yín. Christianity ti wà nílẹ̀ Yorùbá kó tó di pé Islam dé. Irọ́ pọ́n àmọ́ àpapọ̀ yẹn sọ pé àwa láti Mecca nìyẹn, pé Odùduwà láti Mecca. Àwọn wèrè burúkú gbogbo ẹ. Ó dáa, àwa náà ti mú ẹpọ̀n aláàdá ní báyìí. Ẹpọ̀n aláàrè lọ́wọ́ mi ọ̀tún, ẹpọ̀n Jubril rè lọ́wọ́ mi òsì, ẹpọ̀n ọmọ Anabi Muhammed rè lẹ́sẹ̀ mi tí mo fi ń ṣe róbóróbóróbó pẹ̀lú ẹsẹ̀ mi. A máa ma fi gbá bọ́ọ̀lù ni. Ṣẹgbọ́, ẹ máa bá ẹ jẹ́ ká jọ kò sí, ẹ jẹ́ ká jọ kò sí. Malam Yusuf Adépọ̀jù yìí ò ní gbọ́ pé Bíbélì ló dá Boko Haram lẹ̀. Ó dẹ̀ lanu ẹ̀, ó dẹ̀ lanu gbàgà, ó dẹ̀ sọ síta. Ìwọ tó jẹ́ pé o sì ń bẹ̀bẹ̀ pé o pé ayé ò ní bàjẹ́, kó máa pe Ànábì Ìsá lólè o, ṣé kò wá ti rí bẹ́ẹ̀ báyìí nísìn? Ṣé o pé Jésù lólè? O parọ́ mọ́ Bíbélì, oní Bíbélì ló pè bẹ́ẹ̀. Ibo ni Bíbélì ti pè bẹ́ẹ̀? Jésù wà ń gbàlà, ó ń wòsàn. Ẹ wá bẹ̀ sí bà Jésù jẹ́. But arítẹnimọ̀ wí fàpá àdìbò tiẹ̀ mọ́lẹ̀. You live in glass house, you are throwing stones. Inú ẹ̀sìn yín gangan, inú Quran, ìwé yín ni yamayama pọ̀ sí jù. Ọlọ́run bá ń gbọ́. Èmi ò gbọ́ rí pé wọ́n àwọn fipá múyàn wá ṣẹ̀sìn. Kódà àwọn oníṣẹ̀ṣe ò ní gbọ́ pé Ifá wá fipá mọ́ ẹ pé kínní. Èèwọ̀ ló máa béèrè ara ẹ̀, èèwọ̀ ló máa béèrè ara ẹ̀. Tó ẹ pé Ọlọ́run òtítọ́ lẹ̀ ń sìn, tó ẹ pé Islam tó tọ́ ni, tó bá ti ní wá ṣe Islam, tó ò bá ṣe Islam, ó yẹ ká yé ẹ má máa kó má nítumọ̀ mọ́, kéwọ̀ béèrè ara ẹ̀. Ìyẹn la fi máa mọ̀ pé lóòótọ́ Ọlọ́run àlá, Ọlọ́run làlá. Bẹ́ẹ̀ tí rọ́ ni, tó bá ti dé di Muslim báyìí, ọ̀pọ̀lọpọ̀ wọn ayé wọn máa ń bàjẹ́ ni. Ẹ lọ wo North, Almajiri, Boko Haram, ilé kéwú Ìkan ló àfa ìmáàmù kan ló ẹ̀ṣẹ̀ ń tọwọ́ bọ ọmọ ọlọ́mọ lábẹ́, ọmọ ọdún 8. Ṣé ní Ẹdẹ kọ́ nìyẹn ni tó tọwọ́ bọ̀ lábẹ́ tó tún bá a sùn? Wọ́n kọ́ lọ́wọ́ Muhammed ní nǹkan tí Muhammed kọ́ náà nìyẹn. Ṣèbọ́ ọmọ ọdún 8 tiẹ̀ lélẹ́yìí, ọmọ ọdún 6 ni Muhammed ti ń fọwọ́ romance abẹ́ kínní kó tó di pé ẹ̀ṣọ́ lọ́mọ ọdún 9, ìyẹn Aisha. Muhammed ó gbàyàwó surrogate son ẹ̀, Zainab. Ẹ wo, 40 minutes ó ti pé. 30 minutes mo sọ, mo tún bẹ̀bẹ̀ fún 40 minutes. Ẹ jẹ́ ń dá dúró báyẹn, ó ti pé ní 40 minutes. A máa ń sọ̀rọ̀ ṣẹ́kù ni, àìsọ̀rọ̀ tán. But Jesus na you be oga, Jesus na you be oga, I no be Muhammad, na so so yẹ̀yẹ́. Allah Muhammad na so so yẹ̀yẹ́. Jesus na you be oga, Jesus na you be oga, Jesus na you be oga, I no be Muhammad, na so so yẹ̀yẹ́. Allah Muhammad na so so yẹ̀yẹ́. Ọlọ́run bá ń gbọ́, Ifá, Ifá gan, Ifá dáa ju Ànábì Muhammad lọ, ó dáa ju Allah lọ. Ṣìgìdì ní Allah, ṣìgìdì. Òkúta tẹ ló ńlá ní kinní ńkọ́? Tawab tẹ ló ń ṣe ńkọ́? Kí ló wà nù kàbá? Ẹ kó ra ń dáadáa sọ̀hún. Ẹ máa pe Jésù lólè, Jésù olè alágbàdo, olè ní kẹ́tẹ́kẹ́tẹ́, Jésù oníṣìnà, Jésù oníkinní kan. Lẹ́nu ẹ, lẹ́nu ẹ, Yusuf Adépọ̀jù. Ojú ó dáa wẹ́. Ẹ̀yin olólùfẹ́ mi, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ojú tẹ fi ń wò wá òní fọ́, etí tẹ fi ń gbọ́ òní di. Àlékún owó, àlékún ọmọ. Gbogbo ọwọ́ tó ń bá wa tẹ like, share, tó ń subscribe, ọwọ́ yín ẹ̀ ní fi gbọ́mọ sí. Ire lẹ́ẹ̀ máa fọwọ́ yín gbà o, lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run. Ọwọ́ yín ọ̀tún, ire lẹ́ẹ̀ máa fi kó wọlé. Ọwọ́ yín òsì, ire lẹ́ẹ̀ máa fi kó wọlé. Lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ẹ ṣé o, ire o.